Ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ohun tó ń bẹ láyé ló yin Olúwa o. Gbogbo ohun tó ń bẹ láyé ló gbé bàbá ga. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà bàbá àgbà o. Ẹ bá mi kan sáárá sí bàbá rere. Ẹ bá mi gbé alátìlẹ́yìn mi ga o. Òun lọ́ba tó pa wá mọ́ nínú ewu gbogbo. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Gbogbo àgbáyé gbé Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. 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 Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ alágbára, ẹ ṣeun o. Ọba tó ra ayé mi padà, ẹ ṣeun o. Ọba tó pa mí mọ́ nínú ewu gbogbo, ẹ ṣeun o. Ọba tó ń ṣọ́ mi lọ́sàn-án lóru, ẹ ṣeun o. Alátìlẹ́yìn mi lọ́jọ́ gbogbo, ẹ ṣeun o. Ọba àfinimọ̀nà ayé mi o, ẹ ṣeun o. Ìwọ lọba tó kó mi yọ nínú ewu gbogbo, ẹ ṣeun o. Ìwọ lọba tó sọ mí dàṣẹ́gun ńlá o, ẹ ṣeun o. Ìwọ ló sọ mí dolórí ohun rere gbogbo o. Ẹ máa ṣe o, ìwọ tí kò fi mí sílẹ̀ lémi nìkan nígbà gbogbo. Ẹ ṣeun o, ìwọ tó ń ṣáájú mi nínú àjò mi gbogbo. Ẹ ṣeun o, bí iná ajónirun láti sọ mí láṣẹ́gun. Ẹ ṣeun o, ìwọ ló fún mi lágbára láti borí ọ̀tá gbogbo. Ẹ ṣeun o, ìwọ tó sọ àwọn òkè gíga di pẹ̀tẹ́lẹ̀ níwájú mi. Ẹ ṣeun o, èmi mọ rírì rẹ Ọlọ́run ayérayé o. Ẹ ṣeun o, ni mo ṣe ń dúpẹ́ tí mo ṣe yọ̀ níwájú rẹ. Ẹ ṣeun o, Ọlọ́run á tóbi jù lọ láyé àtọ̀run o. Ẹ ṣeun o, ìwọ alágbára ńlá, alágbára tó tóbi jùlọ. Ẹ ṣeun o, ìwọ tó ń gbà mí pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ. Ẹ ṣeun o, ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi gbé mi lékè o. Ẹ ṣeun o, ìwọ ló ń ṣọ̀nà mi ní rere tó tún kọ́ mi o. Ẹ ṣeun o, ìwọ tó kò fi mí sílẹ̀ láti máa wò mí níran. Ẹ ṣeun o, ọba títí ayérayé, olóore ọ̀fẹ́. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀, ọlá rẹ ni o, òní mi sọ̀rọ̀ ògo, oore ọ̀fẹ́ rẹ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, agbára rẹ ni o, olóore ọ̀fẹ́ jùlọ. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. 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 Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo tó ga. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá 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 o. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù ọba àwọn ọba ni. Jésù alágbára láyé àtọ̀run ni.
Jésù ajagun ṣẹ́gun mo ló mọ̀ ni. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá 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 o. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ tàn kárí ayé gbogbo. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló ráyé mi padà lọ́wọ́ ègún. Ó sọ mí daṣẹ́gun àtàlágbára o. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ẹbí ìwọ ló yọ mí nínú ọ̀fìn ayé. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló bá gbogbo ọmọ ọ̀tá jẹ́ láyé mi. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ayé sọ pé ó parí, ìwọ ló sọ pé ó kù rẹpẹtẹ. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ẹ̀jẹ̀ rẹ ló fi rà mí padà lọ́wọ́ ibi gbogbo. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ tó fi ẹ̀jẹ̀ rẹ ṣètùtù fún ìgbàlà aráyé pátá. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù o, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi o gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára àti títóbi rẹ, èyí tó tún fi mú mi jáde nínú ọ̀sẹ̀ kan bọ́ sínú ọ̀sẹ̀ tuntun mìíràn láti mọ́ ṣe rere, láti mọ́ gbilẹ̀ nínú ògo àtọlá àti títóbi rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé o ṣe èyí fún títóbi ọwọ́ agbára ńlá rẹ, èyí tí wọ́n fi dì mí mú, tó fi gbé mi ró, tó fi gbé mi ga, tó fi ṣàṣeyọrí inú ayé mi. Ìjẹ́ pé wọ́n fún mi jáde kó nínú ọ̀sẹ̀ kan pẹ̀lú agbára rẹ, pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Ó tún mú wọnú ọ̀sẹ̀ mìíràn lọ láti mọ ṣe rere, láti mọ tinú ògo bọ́ọ̀lù, láti mọ tinú bùkún bọ́ọ̀nù bùkún, àì láti mọ pọ̀ ní ohun rere gbogbo nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa, ògo ní forúkọ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, ògo ní forúkọ rẹ. Mo sọ wípé o ṣé ọmọ, ògo ní forúkọ rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ni ògo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹ̀kẹ́ tí kì í fi rẹ fẹ́ gbígbẹ. Mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi rẹ, èyí fún agbára rẹ, èyí fún jẹ́rìí wà láàyè rẹ, èyí fún iṣẹ́ àánú, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àyè láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, àyè láti ṣe rere nínú rẹ̀, láti dálábùkún fún lọ́pọ̀lọpọ̀, láti di ọlọ́rọ̀ rẹpẹtẹ, àyè láti mú kí ògo mi kó túbọ̀ buyọ̀ tẹ̀tẹ̀ wá lọ, láti mú kí ìgbà ọ̀tun rere ọ̀tun tó tayọ tẹ̀tẹ̀ wá lọ, ọ̀yà kó tó bẹ̀rẹ̀ nínú ayé mi, láti mọ mú gbogbo ṣíṣe rere wá sí ìmúṣẹ. Olúwa, mo sọ wípé o ṣé. Olúwa, fún àwọn ẹ̀kọ́ rere ibi tí ó tún fi bọ́ mi nínú ọ̀sẹ̀ yìí, tí ó tún fi kọ́ mi nínú ọ̀sẹ̀ yìí, tí ó tún fi ṣayé mi lógo nínú ọ̀sẹ̀ yìí, èyí tó tún mú kí ayé mi kó tún gbìyànjú, kó tún gbòòrò sí ní rere ju àtẹ̀wá nínú ọ̀sẹ̀. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, títí lèmi ọmọ gbòòrò ká ní mo yòókọ́ ògo. O ṣé àtóbi jùlọ, agbára tí ń jẹ́ mi ní mọ́bìnrin mọ́fì àti ògo ní forúkọ àti jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Éfésù orí 4, a kà ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 rẹ̀. Éfésù orí 4, ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Nítorí náà, èmi òǹdè nínú Olúwa bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín, pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnìkejì yín. Ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnìkejì yín ní èyí tó sọ fún wa. Ìyẹn bàbá àgbà Paul Apostoli. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún títí ọ̀sẹ̀ yìí, òun ni eléyìí tó sọ báyìí pé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ohun tí inú Ọlọ́run dùn sí ni. Ìgbé ayé ìrẹ̀lẹ̀, ohun tí inú Ọlọ́run dùn sí ni. Inú Ọlọ́run mọ́ dùn lọ́pọ̀lọpọ̀ sí gbogbo tá à ń pè ní ìgbé ayé ìrẹ̀lẹ̀. So nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni láti jẹ́ ẹni tí yóò mọ rógòlò láyé, láti jẹ́ ẹni tí yóò mọ tayọ, láti jẹ́ ẹni tí yóò mọ làlùyọ, láti jẹ́ ẹni tí yóò mọ rí ojú rere, àánú, oore ọ̀fẹ́ rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀ ní ojoojúmọ́, láti jẹ́ pé kí òun Ọlọ́run alààyè kó túbọ̀ jẹ́ ẹni tí yóò mọ jẹ́ amọ̀nà fún ọ, láti mọ jẹ́ olùdarí fún ọ, àbí láti mọ jẹ́ alátìlẹyìn fún ọ. O nídìí láti mọ jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, nítorí pé kí ni òun Ọlọ́run alààyè ó jẹ́ nìkan tí inú òun mọ́ dùn lọ́pọ̀lọpọ̀ sí ohun gbogbo tó bá ti jẹ́ ìgbé ayé ìrẹ̀lẹ̀. So ìbò ni ìgbé ayé ìrẹ̀lẹ̀ ṣe tó? Irú òṣùwọ̀n wo ni ìgbé ayé ìrẹ̀lẹ̀ gbé? Irú òṣùwọ̀n wo ni ìgbé ayé ìrẹ̀lẹ̀ mi gbé? So ìyẹn ṣe òṣùwọ̀n tó ṣe mú yangàn ni àbí òṣùwọ̀n tí ò ṣe mú yangàn? Tó bá jẹ́ òṣùwọ̀n tó ṣe mú yangàn ní ìgbé ayé ìrẹ̀lẹ̀ mi, ògo ni f'Olúwa lókè ọ̀run. Ṣùgbọ́n tí ó bá jẹ́ òṣùwọ̀n tó ṣe mú yangàn, ó túmọ̀ sí wípé kí ni mo gbọ́dọ̀ múra láti wá kún òṣùwọ̀n ìgbé ayé ìrẹ̀lẹ̀ mi kó tún lè kún ju bó ṣe kún lọ. Kódà tó bá ṣe ṣe gan, kó kún àkúnwọ́dà sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìwọ náà pàápàá, o gbọ́dọ̀ rí wípé kí ni o wá kún òṣùwọ̀n ìgbé ayé ìrẹ̀lẹ̀ rẹ. Tó ayé pé sọ òṣùwọ̀n tó níyẹn kò tó nǹkan, o gbọ́dọ̀ tó ń wá kún láì jẹ́ pé òṣùwọ̀n ìgbé ayé ìrẹ̀lẹ̀ rẹ kó túbọ̀ kún àkúnwọ́dà sílẹ̀. Nítorí pé kí ni èyí ni ìpè tí a pè èmi àti ẹ, tá a pè ẹnìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti pé àjogún Ọlọ́run, gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tá à ń pè ní Kìrìsìtẹ́nì tí èsè onígbàgbọ́. Ìpè tí a pè mí àti ẹnìyẹn láti jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ lọ́jọ́ kan sọ fún wa wípé kí ni bẹ́ẹ̀ ti pè èmi bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín. Kí ni ìpè náà tá a fi pè wá? Ìpè tí ó tó pè fún ìrẹ̀lẹ̀, ìpè ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìpè ìgbé ayé ìtẹríba, ìpè ìgbé ayé àti mọ́ bu ọlá fún àwọn mìíràn, ìpè àti mọ́ ríra rẹ̀ ní ìrì ẹni tó yẹ pé kí ni kò já mọ́ kankan níwájú ẹlòmíràn, ìpè láti mọ jẹ́ ẹni tó ṣe kí ni tí ó dàbí tí ó mọ ríra rẹ̀ bẹ́ni tí kò lè dá Ohunkóhun kan ṣe. Ìyẹn ni pé ìpè ẹni tí kò ní mọ̀ sí wípé yóò mọ fara rẹ̀ hàn nígbà gbogbo láti pé kí gbogbo àwọn èèyàn kún lè sọ pé òun ni, òun ni, òun ni, òun ni. So lẹ́yìn Ọlọ́run kò sẹ́nìkan tí ń jẹ́ èmi ni mọ́. So o gbọ́dọ̀ mọ gbé ìgbé ayé rẹ̀ láti má lè kọsẹ̀ lára àwọn ohun tí ṣe ìfẹ́ Ọlọ́run àbí lára Ọlọ́run gan pàápàá. So nínú ìgbé ayé ìrẹ̀lẹ̀ wa yìí, ibẹ̀ láti jẹ́ni tí ó ń gbé ìgbé ayé tó kún fún bí ẹ̀ ti pè ìwà tútù. So ẹni tí ò ní ìgbé ayé ìrẹ̀lẹ̀ kò lè ṣeéṣe fún láti ní ìwà tútù. Á rí wípé ojoojúmọ́ ni ó máa jẹ́ onínú fùfù. Ẹni tí ó ní ìgbé ayé ìrẹ̀lẹ̀, òun ni ó máa ní ìwà tútù. Ìyẹn ni pé ìmọ̀ ṣetán láti máa farabalẹ̀ kíyèsí ohun gbogbo kó tó di pé yóò gbé ìgbésẹ̀ lé lórí. Ìmọ̀ rò dáadáa kó tó di pé yóò sọ pé òun ó sọ̀rọ̀ lórí nǹkan kankan, kó má bàjẹ́ wípé nǹkan yẹn yóò bàjẹ́. Ìmọ̀ ní sùúrù lọ́pọ̀lọpọ̀ àyín láti farabalẹ̀ wọ́n láti gbé yẹ̀wò, kì í ṣe pé bí ó bá ṣe wá náà ni yóò sì kiri, yóò sì dá, yóò sì máa dáhùn lójú ẹsẹ̀ àbí gbé ìgbésẹ̀ ní ojú ẹsẹ̀. So ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, á rí i pé ìmọ̀ ṣòro fún irú àwọn ẹni bẹ́ẹ̀ kéèyàn fi nǹkan lé wọn lọ́wọ́ kí nǹkan ó bàjẹ́. Ara àwọn ìdí nìyí tọ́lọ́run fi ń pè mí àti ẹ sí àkíyèsí láti jẹ́ wípé kí ni ìgbé ayé ìrẹ̀lẹ̀ wa, ó gbọ́dọ̀ gbé ojú òṣùwọ̀n tí ó ṣe mú yangàn. Tó bá ṣe ṣe kó kún àkúnwọ́dà sílẹ̀, kó tún mọ̀ sàn wá gẹ́gẹ́ bí ó ṣe ṣèlérí àti májẹ̀mú pé ago mi kún àkúnwọ́dà sílẹ̀ nínú ìwé orin Dáfídì yẹn. So nítorí pé kí ni ìgbé ayé ìrẹ̀lẹ̀, ohun tí inú Ọlọ́run dùn sí lọ́pọ̀lọpọ̀ ni. So nínú ìgbé ayé ìrẹ̀lẹ̀, ibẹ̀ ló ti gbé jẹ́ ẹni tó ń ṣe kí ni, tó ní ìpamọ́ra. Ẹni tí ò ní ìgbé ayé ìrẹ̀lẹ̀, á rí i pé kò lè ṣeé ṣe fún un láti jẹ́ ẹni tí ó ní ìpamọ́ra. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó ní ìgbé ayé ìrẹ̀lẹ̀, ó jẹ́ ẹni tí ó ní ìpamọ́ra. Ìpamọ́ra tá bá sọ nípa kíni, nípa wípé kíni, kò sí ohun tí ẹnìkan mọ̀ ṣe sí ọ tí yóò mọ̀ bí ọ nínú. Lóòótọ́ ó lè dùn ọ́, ó sì lè mọ ní ayọ̀ àti dùn láti lè sọ fún tọ̀hún wípé kíni, ètò ṣe yìí kò tẹ́ ọ lọ́rùn àbí o kò nífẹ̀ẹ́ sí. So òǹtọ̀hún yóò lè mọ̀ bí ó bá ṣàtúnṣe, bí ò ní ṣàtúnṣe. Bọ́tọ̀ ò sì ṣàtúnṣe náà, tó bá tún tẹ̀síwájú nínú rẹ̀. Ṣùgbọ́n nípa ìgbé ayé ìrẹ̀lẹ̀, ó mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé láti mú kí ìwà àbàjẹ́ nìyẹn sí ìwọ gangan tí ọ nígbà gbogbo tí ò tẹ́ ọ lọ́rùn yẹn kó má bàa ṣe tẹ̀síwájú. Ṣùgbọ́n tí ó bá jẹ́ ẹni tó ní ìgbé ayé ìrẹ̀lẹ̀, ó rí wípé kíni, dípò láti farabalẹ̀ wò ó àbí ronú láti mọ kíni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé pẹ̀lú ẹni yìí, èyí tí ó ń ṣe ohun tí ò tẹ́ mi lọ́rùn tí mo sọ fún un tí kò sì fẹ́ gba ìbáwí àbí gba àkíyèsí láti ṣàtúnṣe, irú ìgbé ayé wo mo gbọ́dọ̀ gbé pẹ̀lú rẹ̀, èyí tó fi mọ̀ bóyá ẹni tó gbọ́dọ̀ yẹra fún ni àbí ẹni tí ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ mi pẹ̀lú rẹ̀ láti mú kí gbogbo ìwà àbàjẹ́ rẹ̀ kí ó dáwọ́ dúró. Ò ní lè ṣe tí ó bá jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rẹ̀, ó rí i pé yóò rọrùn fún ọ láti lè ṣeré. Èyí tó jẹ́ pé kò ní síjà láàrin yín, nǹkan kò sì ní bàjẹ́, ṣùgbọ́n kálukú yóò mọ ààyè rẹ̀ àti ààlà rẹ̀. Ìgbé ayé ìrẹ̀lẹ̀ ni mo fún yàn láǹfààní láti lè ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ìdí nìyí tọ́lọ́run fi ń pè mí àti ẹ sákìyèsí láti jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. So ìgbé ayé ìrẹ̀lẹ̀ rẹ ó ṣe pàtàkì láti lè jẹ́ ẹni kíni, ẹni tó ní ìpamọ́ra nínú ohun gbogbo, ẹni tó jẹ́ pé kíni, ilé mọ́ faradà ohun gbogbo, ẹni tó jẹ́ pé kíni, ilé mọ́ ṣe sùúrù lórí ohun gbogbo, ẹni tó jẹ́ pé kíni, ilé mọ́ fi ìrẹ̀lẹ̀ àti ayọ̀ àti dídùn mú ohun gbogbo tí ogun sọ di títọ́, ohun gbogbo tí ó fẹ́ bàjẹ́ di ohun tí ó ń padà bọ́ sí ipò tí kì í bàjẹ́ mọ́, ṣùgbọ́n tí wọ́n jẹ́ ohun àmúyangàn. Ohun tí àwọn yẹn ti pàṣẹ tí wọ́n sọ pé kò dá mọ́, kò wúlò mọ́, dídá lókù, ṣùgbọ́n tí wọ́n sọ tí ó padà di ohun tó dára, tí ó sì wúlò, tí ó sì mọ di ohun tí gbogbo èèyàn mọ̀ ṣe kíni, yóò mọ̀ sùúrù bò. Ìgbé ayé ìrẹ̀lẹ̀ nìkan ni mo ṣe irú kan báyìí. Ìdí tọ́lọ́run fi ń pè mí àti ẹ láti jẹ́ kíni o, ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. Ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnì kejì yín. Láìsí ìgbé ayé ìrẹ̀lẹ̀ kò lè ṣeé ṣe láti máa fi ìfẹ́ faradà. Number one náà, ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ ní máa nífẹ̀ẹ́ ọmọ ẹnì kejì rẹ̀ ní òtítọ́ àti ní òdodo. Nítorí pé kíni, onígbéraga kò lè ṣeé ṣe fún un láti gbégbé, gẹ́gẹ́ bí a sì sọ fún wa ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn nísìnyí wípé kíni, ìgbéraga ó jẹ́ ohun kan tí inú Ọlọ́run dùn sí. So èmi àti ẹ a gbọ́dọ̀ yẹra fún ìgbéraga. So lọ́sẹ̀ yìí à ń sọ fún wa nípa ìrẹ̀lẹ̀. So ìgbé ayé ìrẹ̀lẹ̀ ló lè mú kó jẹ́ ẹni tí ó ní ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo nínú ayé rẹ̀ sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, tí a bá kíyèsí irú ẹni bẹ́ẹ̀, ẹ rí wípé kíni, kò sọ̀rọ̀ wípé eléyìí ni ẹbí mi, èyí ni ará mi, èyí ni ọmọ ìyá mi, èyí ni ọmọ bàbá mi. Gbogbo ènìyàn ni máa ń rí gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀, ẹ̀jẹ̀ kan náà, omi kan náà, ẹran ara kan náà, iṣan kan náà. Ìyẹn pé ẹni tó ń gbé ìgbé ayé rẹ̀, í máa ń rí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ara rẹ̀, kì í rí ẹnìkan bí ẹni tí ó yàtọ̀ sí òun rárá àtọ̀. So èyí tó túmọ̀ sí pé gbogbo nǹkan tí ó bá máa ṣe, gbogbo nǹkan tí yóò máa mú àlàáfíà wà pẹ̀lú gbogbo ènìyàn, Ni ohun tí ó mọ̀ ṣe. Gbogbo ìgbésẹ̀ tí ó bá mọ̀ gbé, á rí pé gbogbo ìgbésẹ̀ tí ó mọ̀ mú àlàáfíà wá láàrin òun àti gbogbo ènìyàn ni yóò mọ̀ gbé. Ṣùgbọ́n ẹni tí ò ní ìrẹ̀lẹ̀, ẹni tí ó mọ̀ gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, á rí wípé kí ni, tí ó bá bàjẹ́ kó bàjẹ́, tí ó bá dànù kó dànù. So bẹ́ẹ̀ ti pé kálukú pẹ̀lú orí rẹ̀. So níwọ̀n bá tán bá ti mọ bó lòun sì lè yanjú ara wọn, ìyókù kò sí kan tó kàn wọn. Láì mọ̀ pé kí ni òun gangan fúnra ara wọn pẹ̀lú bó ti wù kó mọ̀ bí ó ti lè yanjú ara rẹ̀ tó, ewu sì tún wà fún òun gangan. So fún ìdí èyí, Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí láti ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. Wo bó ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, kíyèsí ìgbé ayé rẹ, rí wípé kí ni ò gbé ìgbé ayé rẹ, èyí ni ohun tí inú Ọlọ́run dùn sí. Nípasẹ̀ eléyìí ló ti jẹ́ ẹni tó jẹ́ pé kí ni ju ti àtẹ̀yìnwá lọ, ó tún mọ rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run gbà. Nípasẹ̀ eléyìí ló ti jẹ́ ẹni tó ṣe kí ni tó ń rí ìgbàlà Ọlọ́run ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ. Nípasẹ̀ eléyìí ló ti jẹ́ ẹni tó ṣe kí ni tó ń rí ìtẹ̀síwájú rere nínú gbogbo tí ó bá ṣe. Nípasẹ̀ eléyìí ló ti rí pé ọ̀run ògo, ọ̀run ìbùkún, ọ̀run rere gbogbo yóò túbọ̀ ṣí fún ọ ju títí àtẹ̀yìnwá lọ. Nípasẹ̀ eléyìí ni gbogbo tí ń ṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn ìbùkún, lẹ̀kùn gbéga, ayọ̀ rere yóò túbọ̀ ṣí fún ọ ju títí àtẹ̀yìnwá lọ. Agbára Ọlọ́run tí ń tini lẹ́yìn, tí kì í jánikulẹ̀, tí kì í tuni lójú, tí èèyàn fi ń fọ̀ nínú ògo, tí èèyàn fi ń dàgbà nínú ògo, ó rí i pé agbára yẹn yóò túbọ̀ mọ farahàn nínú ayé rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Tí ó bá jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, nítorí pé kí ni inú Ọlọ́run ó dùn sí ohun gbogbo tó bá jẹ mọ́ ìgbé ayé ìrẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí túmọ̀ sí wípé kí ni Ọlọ́run ò ní fi ìgbà kan àbí sẹ́kọ̀dì kan jìnnà sí ọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ojú rẹ̀ kò ní fi ìgbà kankan pamọ́ kúrò lára rẹ̀ bó ti wù kí sẹ́kọ̀dì yẹn kó kéré tó. Ojoojúmọ́ lójú Ọlọ́run yóò mọ mọ́lẹ̀ sí ọ lára. Ojoojúmọ́ lójú Ọlọ́run yóò mọ mọ́lẹ̀ sí mi lára. Níwọ̀n bá tí mo bá ti jẹ́ ẹni tó ṣe kí ni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. So ìgbé ayé ìrẹ̀lẹ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún ọ, àní fún èmi, àní níwájú Ọlọ́run alààyè ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run fẹ́ kí a mọ gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, èyí tí ó ṣe mú yangàn, èyí tí ó sì fi ògo àtìyìn fún òun Ọlọ́run alààyè. Kì í ṣe ìgbé ayé ìrẹ̀lẹ̀ iṣẹ́ àárí mi àbí ti afẹ́fẹ́ yẹ rẹ̀. Kì í ṣe ti ìgbé ayé ìrẹ̀lẹ̀ èyí tó jẹ́ wípé kí ni àní kí àwọn sojú ayé. Kì í ṣe ìgbé ayé ìrẹ̀lẹ̀ wípé kí ni káwọn yóò lè sọ nípa títí wa ní rere. Kì í ṣe ìgbé ayé ìrẹ̀lẹ̀ èyí tó jẹ́ pé kí ni ní gbangba a máa jẹ́ onírẹ̀lẹ̀, ṣùgbọ́n ní kọ̀rọ̀ bí wọ́n ti ń pè onígbéraga ni wá. Kì í ṣe ìgbé ayé ìrẹ̀lẹ̀ tó jẹ́ pé kí ni a máa fi aṣọ ṣe bojúbojú. No, mo fẹ́ kó dá ọ lójú pé kò sí bó ṣe lè fi ohunkóhun kan ṣe bójútó, a rí pé gbogbo èèyàn mọ̀ pé kí ni onígbéraga ni ọ́. So èmi àti ẹ, jẹ́ kí a jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ká lè bá jẹ́ ẹni tí ògo rẹ̀ ó túbọ̀ mọ buyọ̀ ju bó ṣe buyọ̀ lọ. Kí o lè bá mọ rí ìyanu Ọlọ́run ju bó ṣe rí lọ. Kí lè bá mọ rí ìyanu Ọlọ́run ju bó ṣe rí lọ. Kí ìgbéga tí òkè wá àti ọ̀dọ̀ Ọlọ́run wá kó lè bá jẹ́ ti tèmi ju bó jẹ́ tèmi lọ. Kó lè bá jẹ́ tiẹ̀ náà ju bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, mọ́ gbàgbé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ọdún ògo àti ìgbéga, ògo tuntun tó tayọ ní ọdún yìí. So fún ìdí èyí, rí wípé kí ni ìgbé ayé ìrẹ̀lẹ̀ rẹ ó kún òṣùwọ̀n tó mú yangàn. Ìgbé ayé ìrẹ̀lẹ̀ rẹ, rí wípé kí ni ó kún ojú òṣùwọ̀n tó ṣe fakọyọ, èyí tí yóò mú kí ìgbà gbogbo kí ọmọ tinú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí tí èmi àti ẹ ta nílò láti lè mọ gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, Ọlọ́run yóò yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ohunkóhun kò sì ní pàtàgbára láti mú kí ìgbé ayé ìrẹ̀lẹ̀ wa kó yẹ̀, kó ṣubú dànù, ká wá dẹni èrò ẹ̀yìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára nínú ayé mi. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí ó tún ti bẹ̀rẹ̀ fi kọ́ mi nínú ọ̀sẹ̀ yìí láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì fún mi tó láti mọ gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀. Èyí tí inú Ọlọ́run alààyè dùn sí, kémi má bàa ṣe di ẹni ilẹ̀ padà, àbí kémi má bàa ṣe di ẹni tí ó sọnù padà kúrò níwájú rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún ohun ọ̀sẹ̀ tuntun mìíràn tí o tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, nípa ẹ̀kọ́ rẹ tó tún bẹ̀rẹ̀ sí fi kọ́ mi nínú ọ̀sẹ̀ yìí. Àní kémi má bàa ṣe jẹ́ ẹni ilẹ̀, àní padà padà mọ́, àní kémi má bàa ṣe jẹ́ ẹni ìjákulẹ̀ kúrò níwájú rẹ mọ́, kémi má bàa ṣe jẹ́ ẹni ìdànù kúrò níwájú rẹ, nípa ẹ̀kọ́ rẹ iyebíye ní tó ń fi kọ́ mi nípa ìgbé ayé ìrẹ̀lẹ̀, àní láti lè mọ ìṣe pàtàkì ìgbé ayé ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run alààyè, láti lè mọ ìwúlò ìgbé ayé ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run alààyè, láti lè mọ bó nínú rẹ ṣe dùn sí nípa ìgbé ayé ìrẹ̀lẹ̀. Olúwa, ọmọ ṣe bàbá. Ọlọ́run, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá ọba, àrímọ̀yọ̀ bàbá, ọmọ ṣé o. Ológo jùlọ, ọmọ ṣé o. Olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Èyí bí adé mọ́ bẹ̀rù mọ́ dá gbogbo padà sọ́dọ̀ rẹ, yá gba ọpẹ́. Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti máa gba ìtọ́ni, ìkọ́ni àti ìdarí lọ́dọ̀ rẹ lójoojúmọ́, kí èmi kí n má bàa ṣe sọnù. Nítorí pé kí ni? Oore ọ̀fẹ́ àtàánú ni láti jẹ́ ẹni tó ń gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni lójoojúmọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. So dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàánú yìí, èyí tí èmi àti ẹ, èyí tí a rí gbà. Àdúrà ọpẹ́ ìwádà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe èyí fún oore ọ̀fẹ́ àti àánú àti ojú rẹ tí mo rí gbà, àì láti máa gba ìtọ́ni tuntun lójoojúmọ́, láti máa gba ìkọ́ni tuntun lójoojúmọ́, láti máa gba ìdarí tuntun lójoojúmọ́, àní kémi wọn bá ṣe sọnù níwájú rẹ, àní kémi wọn bá ṣe jẹ́ni ta níwájú rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé, mo gbé orúkọ rẹ ga o fún oore ọ̀fẹ́ àtàánú yìí tí mo rí gbà, àní láti máa gba ìtọ́ni àti ìkọ́ni rẹ, àní kí èmi wọn bá ṣe bọ́ sọ́wọ́ àní pápẹ́ àní Sátánì àtàríkèrèkè àtàwọn ojú mi níbi àní búburú àwọn ẹni kùkùn. O ṣé Olúwa Ọlọ́run alààyè, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, o ṣé wọ̀bá tó ń jẹ́ ìmọ̀ bẹ̀rù ìmọ̀ fòyà àtìlẹ́yìn òtítọ́ tí kì í ti ní lójúmọ́. Sọ wípé o ṣé o fún oore ńlá yìí tí wọ́n ṣe ní ayé mi nípa fífẹ́ mi ju bí èmi gan ṣe fẹ́ra mi lọ, nípa kíkọ́ mi, nípa títọ́ mi, nípa ìdarí mi lójoojúmọ́, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ògo ni forúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Àní mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ni forúkọ rẹ fún àánú ńlá yìí àti oore ọ̀fẹ́ wọ̀nyí láti máa gba ìtọ́ni àti darí àti ìmísí rẹ lójoojúmọ́ àti ìfinimọ̀nà rẹ lójoojúmọ́, àní kí mi má bàa ṣe sọnù, àní kí mi má bàa ṣe já wálẹ̀ mọ́, àní kí mi má bàa ṣe bọ́ sọ́wọ́ àrékérekè Sátánì àtàríkò àtàwọn ẹni ibi búburú ni. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àjùlọ gba ọpẹ́. Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé Olúwa ò mọ̀ ṣe fún gbogbo iṣẹ́ ìràpadà ọ̀tun rere tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Olúwa ó ṣe fún ìsínilétí àti iṣẹ́ ìràpadà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún gbogbo iṣẹ́ ìràpadà ọ̀tun rere tí wọ́n tún ṣe nínú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Ayé bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo sọ wípé o ṣé o. Èmi yìn ọ́ lógo Ẹlẹ́dàá, mo sọ wípé o ṣé o. Atóbijùlọ, mo sọ wípé o ṣé o. Àtìlẹ́yìn tí kì í tó yọ, mo sọ wípé o ṣé o. Àní fún gbogbo iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ ìràpadà rẹ nínú ayé mi lójoojúmọ́, àyè tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọ̀tútù mìíràn nínú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n ti fi bọ́ mi, àyè láti lè mọ gbé ìgbé ayé rẹ̀ lẹ̀, àyè láti lè mọ àníbò nínú wọn Ọlọ́run ẹ̀sìn tó sí ìgbé ayé rẹ̀ lẹ̀ tó. Ní orúkọ Jésù, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Àní mo sọ wípé o ṣé. Àní èmi júbà rẹ, mo yìn ọ́ lógo. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí àwọn olè àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí lè bí ọmọ yìn ọ́ tí mo mọ gbé orúkọ rẹ ga, nítorí pé oore ńlá ni èyí o, Bàbá, fún iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n ṣe láyé mi, láti mú káyé mi kó túbọ̀ mọ́ fún ọdún ògo ju àtiwá lọ, láti mú káyé mi kó tó lè kún fún ayọ̀ àti ìgbéga rẹ̀ ju àtiwá lọ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé ìwọ ló ní ìdáríjì lọ́dọ̀, ká lè bá mọ bẹ̀rù rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Olúwa Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Gbogbo ọ̀nà yòówù tèmi gbà ṣe tí máa ṣe burú níwájú rẹ, Olúwa bójú láti orí tẹ̀mí máa nínú àánú àti oore àti ìyọ́nú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Bàbá, sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àní dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣírí mi nù, èmi àní ìmọ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ṣàánú fún mi, dáríjì mi o, Olúwa sọ mí di mímọ́. Dáríjì mi o, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo ìrékọjá mi, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ. Ìdáríjì mo béèrè fún Bàbá, àní èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ, nítorí pé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní kò sí ẹni rere kan lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè. Kò tó túmọ̀ sí pé kò sẹ́ni tó pé, àti wípé kí ni ẹni tó bá sọ pé òun ìṣẹ̀lẹ̀ṣẹ̀, ó mú ìwọ Ọlọ́run lékè. Èmi ò mú ìwọ Ọlọ́run lékè tó pé mi mọ̀ pé lẹ́yìn rẹ kò sí olótìtọ́, kò sí olódodo kan níbi kankan. Èyí mo ṣe ń béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Àyè onírúurú ọ̀rọ̀ kí mi ti gbà ṣe tí ma ti bí níwájú, Bàbá, dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù àfi wẹ̀ mọ́, sọ mi di mímọ́ sẹ́. Ó yá, dá mi dáre, ó yá, sọ mi di mímọ́ nínú rẹ nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ èyí tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́.
Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Kí ni gbogbo tí ń ṣe búburú àní àìdára àní ibi ohun jákujàku tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa wọn rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Olúwa, wádìí ayé mi, rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi tí ò fògo fún Ọlọ́run alààyè? Yálà nínú ọ̀rọ̀ ni o, nínú èrò ni, nínú ìrìn, nínú ìjókòó mi ni, àbí nínú oorun tí mo sùn, ohun yòówù kóhùn kí ni mo ṣe, gbogbo àwọn nǹkan tí ò fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi tó lè máa mú kí èmi má rí ojú rere àbí àánú rẹ, Olúwa, gbogbo tí ò fògo fún ya, wádìí wọn tí gbogbo tí gbogbo, láì rí láì kó ẹyọ kan, ya fọ́n tí gbogbo kó láyé mi, kó dá wọn sun, kó tì wọn, kó run wọn dànù, kó dáná sun wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo tí ń ṣe iṣẹ́ àwọn kàní àníbi ẹni búburú ni, ya palẹ̀ wọn mọ́ kó dá mi láì kù síbi kankan níbikíbi tó bá kù sí, kò sì run wọn dànù. Ẹ̀jẹ̀ Jésù tó sàn káfà fi wẹ̀ mímọ́, kò sì fi sọ mí di mímọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tún pé ayé tún wá fẹ́lẹ̀ òkun wípé kí ni ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún, fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́ níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo. Ọlọ́run, níbikíbi òkè lè dé lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì á máa fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì máa dá mi láre. Lẹ́yìn rẹ̀, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀ àti ìyọ́nú rẹ̀ àti ti ènìyàn gbogbo, lágbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ta sílẹ̀ fún ìràpadà aráyé ni, ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà láti àkókò lọ nínú gbogbo ọ̀nà mi àti nínú gbogbo níbikíbi ó kò kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, nítorí ìṣèǹfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ó yá, fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì sẹ́, fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, àní gbogbo àkọsílẹ̀ búburú jákujàku tá a kọ nípa mi sẹ́, èyí yóò kó yẹ yẹn ọkọ mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi pa gbogbo ẹ̀ rẹ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ tí ò dáa èyí tá a kọ nípa mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi pa gbogbo ẹ̀ pátápátá láì kó ẹyọ kan. Ẹ̀jẹ̀ Jésù kan fi pa gbogbo ẹ̀ pátápátá. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Olúwa, ó yá, wádìí ayé mi, rídìí ayé mi sẹ́. Olúwa, wádìí ayé mi fíní, kó sì rídìí ayé mi. Àní kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi? Àní kí ni gbogbo àwọn nǹkan tí mò ń ṣe èyí tí ìwọ Ọlọ́run tó fògo fún Ọlọ́run alààyè, àti tó lè mọ mú ayé mi wà lójú kan náà, àbí mo ṣe mọ́ tẹ̀sí nítẹ̀síwájú rere, èyí òwú kò wù kó lè jẹ́. Bàbá, àní wádìí ayé mi, kó rídìí ayé mi. Àní tí gbogbo tí gbogbo, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ mọ́ kó lọ ayé mi pátá. Àní kó ṣòro wọn dànù, kó dáná sun wọn. Àní gbogbo yòókù tó lè wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run àti nínú Ọlọ́run dùn sí, àní nínú ìjókòó, nínú ìdúró, nínú ọ̀rọ̀, nínú ìrìn, nínú gbogbo yòókù kí lè mọ̀ ṣe, èmi ò fẹ́ mọ̀. Àní gbogbo tó bá láti rí nínú ayé mi tí ò fògo fún Ọlọ́run, tí inú Ọlọ́run dùn sí ṣe, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo mọ́ kó nínú ayé mi, rù wọ́n dànù, kó sì dáná sun wọn. Àní sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàìní àwọn ọ̀tá àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú nínú ayé mi, èmi ò fẹ́ mọ̀. Àní ohun kó tí mo ń béèrè náà ni wípé ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá, fi palẹ̀ gbogbo mọ́ kó náà ti gbogbo ti gbogbo láì kò síbi kankan sẹ́, ó yá, rù wọ́n dànù, kó dáná sun wọn, kó dáná sun wọn, kó jó wọn tẹ́rù tẹ́rù. Ẹ̀jẹ̀ Jésù tó sàn fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní fún ìràpadà aráyé ni láti gbogbo ṣẹ̀ṣẹ̀, yá, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ayé mi kó gbà yẹn kó di mímọ́ pátá nípa agbára àṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, mò ń tẹnu mọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá, ní orúkọ Jésù Kristi ti gbàgbọ́ ti àti ti Násárẹ́tì ni, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ní gbogbo, níbikíbi ó kìí jẹ́ lágbàáyé, ó yá, àní mo fi dá mi láre, ó yá, kó mo dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù kan mo dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù kan mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo dá mi láre. Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo dá mi láre, àyè mo fi dá mi láre, ẹ̀ mo dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi ó kìí jẹ́ ní àgbáyé. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo dá mi láre, ẹ̀ mo fi dá mi láre. Bàbá, àìdí ẹ̀kan sí mo ń tẹnu mọ́, Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àfiwẹ̀ mo fi sọ mi di mímọ́. Mo ní ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn rẹ, ojú rere rẹ, oore ọ̀fẹ́ rẹ, àánú rẹ, àti títóbi àtagbára rẹ, àti ìgbélórí sókè rẹ, àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta ṣeré Káfárì ni, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí ní orúkọ Jésù Kristi. Àní ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, oore ọ̀fẹ́, àtàánú àti ojú rere àti ti ènìyàn gbogbo pátá, àti àtìlẹ́yìn rẹ, Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà mi, àti kí n bẹ̀rẹ̀ sí gbà nínú àti gbogbo, àti kí n bẹ̀rẹ̀ sí gbà ní gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ẹ̀jẹ̀ Jésù sọ mo tẹnu mọ́, ó yá, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àìní gbogbo ọjọ́ ayé mi, kí n bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àtàánú, oore ọ̀fẹ́ àti ojú rere gbà. Ayé mi kó sì mi pátá fún ògo àti inú ògo rẹ̀ nítorí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé ìrẹ̀lẹ̀ ní òjijì Yóò fi lè jẹ́ ti tèmi pátápátá. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé rẹ̀ yóò fi lè jẹ́ tèmi pátápátá. Ìtumọ̀ ní wípé kí ni èyí tí fi lè máa jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, níbikíbi ó kéré wà lábẹ́ bó ti wù kó rí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé rẹ̀ yóò fi lè jẹ́ tèmi pátápátá, àìní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, lábẹ́ bó ti wù kó rí sẹ́. Olúwa, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ya kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ya kún fún agbára rẹ̀. Àìní ọgbọ́n ní ìmọ̀ ní òye mi kí n mọ pọ̀ sí lójoojúmọ́, àìní kí ìgbé ayé rẹ̀ kó jẹ́ tèmi pátápátá, àìní kí lè mọ gbé ìgbé ayé pátápátá ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, àìní ipò yòókù òkè lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí ìgbẹ́ mi fi lè jẹ́ ìgbé ayé rẹ̀ pátápátá, àìní láì kò síbi kankan, Olúwa gbé wọ̀ mí o. Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àrí gbogbo ọjọ́ ayé mi, èyí fẹ́ máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ òtítọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Agbára àti lè ṣe èyí, ọgbọ́n ìmọ̀ àti òye tí mo ní láti lè ṣe èyí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi pátápátá láì kù síbi kankan. Mo fẹ́, mo kọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtọ́bíjọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, ìgbé ayé ìrẹ̀lẹ̀ rẹ yóò jọ ohun tí yóò mú mi lógún lọ́pọ̀lọpọ̀. Àní gbogbo ọjọ́ ayé mi fẹ́ mọ fi gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ o, gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ. Ọlọ́run ayé rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Ìmísí ọgbọ́n ìmọ̀ àti rẹ ni mo béèrè fún o. Olúwa, ìtọ́ka tó tayọ ọjọ́ ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ mo kọ̀, ìgbé ayé ìrẹ̀lẹ̀ ni yóò mọ̀ gbé, àní gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Èmi ò lè mọ gbé nínú ìrẹ̀lẹ̀, èmi ò lè mọ ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀, èmi ò lè mọ sọ̀rọ̀ nínú ìrẹ̀lẹ̀, àní èmi ò lè mọ rìn, èmi ò lè mọ gbégbé ṣe ohun gbogbo àní nínú rẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní gbogbo ọjọ́ ayé mi sẹ́, mo fẹ́ mọ gbé nínú ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ o. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ọgbọ́n ìmọ̀ àti ìmísí ọ̀tọ́ka tó jọ ní fún èyí tí mo fi lè ṣe, tí yóò fi lè jẹ́ ṣe fún mi láì mú ní àkàndá dání fún mi. Àní mo fẹ́ mo kọ̀, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ wọ̀nyí, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ wọ̀nyí, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àjùlọ kún fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà ẹ̀mí àtàgbára mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ẹ sọ mi dáa nínú rẹ láti mọ fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé rẹ lẹ̀, èyí tó fògo àti fún Ọlọ́run ara yìí, láti mọ gbogbo gbé ìgbé ayé rẹ lẹ̀, àní gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ, láti mọ gbogbo gbé ìgbé ayé rẹ lẹ̀ lọ́nà tó bá fògo àti fún Ọlọ́run ara rẹ, láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí èrò tàbí èrò tó yàn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gbé ìgbé ayé rẹ̀ lẹ̀ nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, èyí tí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀ nínú gbogbo tí màá bá ṣe. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, nínú gbogbo, níwájú ènìyàn gbogbo, pẹ̀lú ènìyàn gbogbo, èyí tí gbogbo ògo àti ìyìn yóò sì máa jẹ́ tirẹ̀ nínú gbogbo tí mo bá ṣe pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti ọkọ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè mọ gbé ìgbé ayé rẹ̀ lẹ̀ pátápátá láì kò síbi kankan. Àyìn jẹ́ pé gbogbo ọ̀nà mi níwájú ènìyàn gbogbo, níwájú Ọlọ́run rẹ̀, nínú gbogbo tó máa ṣe, àní nínú rẹ̀ lẹ̀ pátápátá lèmi ó ti mọ ṣe gbogbo, èyí tí ògo àti yóò sì mọ jẹ́ tiwọn Ọlọ́run rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ìyẹn pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní ìgbé ayé rẹ̀ lẹ̀mí yóò kún ojú òṣùwọ̀n tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kíni, àní nínú gbogbo tí mo bá ṣe, àní níwájú èèyàn gbogbo, ògo ìyànlá yóò sì mọ jẹ́ tiwọn Ọlọ́run alààyè. Àní gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní.
Àní ohun gbogbo tí wọ́n bá ṣe, ògo òyìn ọlá yóò sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí gbogbo ọjọ́ ayé mi èfi mọ̀ ṣe gbogbo nínú rẹ̀, èfi mọ̀ gbégbá ayé rẹ̀, àìní nínú ọgbọ́n, nínú mọ̀, nínú òye, nínú mísí rẹ̀, èyí tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú gbogbo tí wọ́n bá ṣe pápátá, àìní nínú ọ̀rọ̀ gbogbo tí wọ́n bá sọ, àìní nínú gbogbo tí wọ́n bá rí. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọn lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo túbọ̀ jẹ́ iná àrá ajónirun àti àpáta dìgbòlù nínú rẹ̀ pápátá, láti mọ kọlù àti láti mọ jó, láti mọ lọ lulú àti láti mọ jórun teruteru gbogbo tí ń ṣe agbára òkùnkùn, ìjọba òkùnkùn, Sátánì àtàrí kérékéré. Nítorí pé kí ni? Nígbà tí ò ń gbé ìgbé ayé rẹ̀, mo fi ń dá ọ lójú wípé gbogbo ọ̀nà ní Sátánì àtàwọn ìjọba òkùnkùn ní àwọn ìka ènìyàn wọ́n mọ̀ wá láti tì ọ́ ṣiṣẹ́, láti tì ọ́ láti gbé ìgbé ayé ìgbéraga àbí láti wà búburú. Lọ́nà wo? Nítorí pé kí ni? Ìgbé ayé rẹ̀ wọ́n fẹ́ mọ́ fi onírúurú àwọn ẹ̀gbin àbí àwọn nǹkan tí ò ti Ọlọ́run tí ò dá wọ́n mọ́ fi lọ. So o nídìí iná àti àrá ajónirun Ọlọ́run nínú ayé rẹ̀ láti mọ kọlù wọn, láti mọ jó wọn teruteru. O nídìí àti jẹ́ àpáta ìdìgbò nínú Ọlọ́run àti Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo ẹni tó bá kọlù ọ àfọ̀tútù, tí o bá sì kọlù náà alọ́lùlù, ìyẹn kò ní fún ọ láǹfààní láti lè mọ súnmọ́ àti láti lè mú ọ ṣiṣẹ́. Ìwọ náà sì lè láǹfààní àti lè mọ ọ̀nà tí ó gbégbà àti bó ló sì mọ borí wọn ní ìgbà gbogbo. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ jútù àtẹ̀yìnwá lọ. Ọ̀yá, kì í túbọ̀ jẹ́ iná àrá àjónirun, àpáta dìgbòlù, àyìn láti mọ kọlù, àyìn láti mọ lọ̀lúlú, àyìn láti mọ jó wọn teru teru gbogbo tí ń ṣe Sátánì àtàrí kékeré àti òbòkọ àtàwọn kan ní àtàwọn ẹni pátápátá. Àdúrà rẹ̀ dà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bìnrin bàbá gbé wọ̀ mí ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbíjọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá òòyà, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní ju ti àtẹ̀yìnwá lọ nínú rẹ̀. Ọ̀yà, kí túbọ̀ jẹ́ iná àrá àjónirun pápátá, àní àpáta àjìgbò nínú ẹ̀ pápátá jọ àti wá lọ. Ìjẹ́ pé àní gbogbo ojúṣe àwọn oníbẹ̀ gbogbo àní kọ̀ọ̀kan ni àní kíkọlù ní wọ́n mọ̀ jẹ́ kíkọlù àti lílọ̀lù ní mọ̀ kọlù mọ̀ lọ́wọ́ lólò, àní tí sì mọ̀ ojú ọ̀run tẹ́rù tẹ́rù láì kù síbi kankan, àti Sátánì àtàrí kérékéré àti àwọn kàwé ní búburú ni, àní gbogbo tí ń jẹ́ àwọn iṣẹ́ òkùnkùn àti àwọn kan àti sáyé ìgbọ́n ìgbà tí májẹ̀mú rẹ ni. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọ̀ mí lódìdí o. Àyà iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọ̀ mí lódìdí o. Àní ju àti wa nínú rẹ̀ àti bọ̀ sọ mi di iná àti ara jónirun nínú rẹ̀ pàtàkì, àní àpáta ìdìgbò láti mọ kọlù, láti mọ lọ lólò, àní láti mọ jó ọ̀run tẹ́rù tẹ́rù, àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe àwọn kàyìn àní búburú ni, àní gbogbo tí ń ṣe àní àwọn iṣẹ́ òkùnkùn àwọn nípa ni, àní ègún àti ìgbà àti májẹ̀mú àti àwọn ọ̀tá àtẹnika ni. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àtàgbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódìdí. Bàbá, àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà, nínú rẹ̀ bàbá, orúkọ Jésù Kristi, ju tàtí wá lọ. Ẹ̀yà, kọ́ tó sọ bí di iná àti ara jóni irun pátá, àní àpáta ìdìbò irun pátá, àní láti mọ kọlù, láti mọ lọ wùlọ lúlú, àní láti mọ jó wọn torí gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe àwọn kàwé níbẹ̀ ní búburú ni. Olúwa, gbogbo tí ń ṣe àwọn iṣẹ́ òkùnkùn àní àwọn ègún ìgbà tí májẹ̀mú rẹ̀ gbogbo pátá, àní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí àtàgbà mo fi máa gbé wọ̀ mí lójijì nípa agbára àti àṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, àní nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àtúbọ̀ sọ bí wọ́n pamọ́ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ pọ́bátá. Ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ nínú rẹ̀ kí n bó túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì nínú rẹ̀ pọ́bátá, tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo kíbi láti gbé kóra àwọn jọpọ̀ níbi ní búburú nítorí tèmi, iná àti àrá àní ìyọ́mọ tún wọn ká, àbí gbogbo ìgbésẹ̀ kégbèsè tẹ́nikẹ́ni bá ń gbé nípa tèmi, àní òun fúnra ara rẹ̀ ní ọmọ forí ara rẹ̀ ro. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ọlọ́run ayé, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ẹlẹ́dàá, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, ayá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ojú ayé mi ṣe, àní ju ti àtẹ̀wá lọ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnjìnlá nínú ẹ̀jọ̀ tí wá lọ. Àní wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnjìnlá nínú ẹ̀jọ̀ tí wá lọ. Àní fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni, àìtó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé Àní gbogbo ibikíbi tí a ti gbé kóra àwọn jọ pọ̀ níbi ní búburú ní àìdára nípa tèmi, àní gbogbo ibikíbi tí a ti gbé ń gbìmọ̀ ibi nípa tèmi, ikú àti iná àti àrá, àní yóò mọ tún wọn ká. Gbogbo ẹnikẹ́ni tó gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ yòówù kó wù kó jẹ́ nípa tèmi níbi ní búburú, orí ara rẹ̀ yóò mọ fi rò. Ètò pé ọ̀rọ̀ rẹ ló ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ìwọ kọ́kọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ látẹnu ọ̀rọ̀ látẹnu rẹ̀ wá wípé kíni, àní gbogbo ibikíbi tí a ti gbé kóra àwọn jọ pọ̀ níbi, wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ wọn ní àmúyẹ bí ọtí wá dídùn ni, àní wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò òun kan fúnra yóò mọ̀ jì sínú kòtò yẹn. Ẹni tó bá sì da àwọn sílẹ̀, àní ẹsẹ̀ náà mọ̀ bọ̀, yóò mọ̀ tẹsẹ̀ bọ́nú àwọn yẹn. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé bàbá, ó yá nínú rẹ̀ kébè tó mọ̀ jẹ́ ẹ̀rù látó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnà tó gbogbo tí ń ṣe jìnnà mi. Àní tó bẹ́ẹ̀ gidi pé gbogbo kí bí gbé kó àwọn jọpọ̀ níbi ní búburú nípa tèmi, ikú iná àti àrá ni yóò mọ̀ tún wọn káṣẹ. Àní gbogbo tí a ti gbé ẹnikẹ́ni bá ti gbé gbèsè kí gbèsè bí nípa tèmi ṣe, àní orí ara rẹ̀ ni ó mọ̀ fi rò. Ètò túmọ̀ sí pé àní wọ́n mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn. Àní kó wá sọ bí ti ẹ̀rù bá tó wá jẹ́ ẹ̀rù jù nínú ọjọ́ ẹ̀jù jẹ́ bó ṣe jẹ́ jù tàti wá lọ nínú wọn. Àní pé kì yóò ṣe èmi ò ṣe dá dúró mọ́, àní èmi ò ṣe jùlọ, èmi ò ṣe yọ lẹ́nu mọ́, èmi ò ṣe nira mọ́. Ní orúkọ Jésù, ọba kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí. Èyí tí akéde gbòfin jẹ́ yọ lẹ́nu mọ́, àyè tí gbòfin ṣe dá dúró, gbòfin di lọ́nà mọ́, èyí tí akéde òfin lè dojú kọ bí láti mọ̀ tó pọ̀ fẹ́ fèsù kàn mọ́. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, ìgbéga mi, àṣeyọrí mi, ẹ̀ mo fẹ́ gba gbogbo ẹ̀ padà báyìí. Mo ń gbàgbé ohun tí Ọlọ́run sọ nínú ọ̀sẹ̀ tó lọ. Ó ní kíni, òun lòun mọ́ ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀ bí iná ajónirun láti lọ kọlu gbogbo àwọn òmìrán, àwọn Gòláyátì, àwọn òkè, láti gba agbára lọ́wọ́ wọn, láti sọ wọ́n di aláìlágbára. Lẹ́yìn rẹ̀ ni àwọn àyànfẹ́ wa kọjá lọ, wọ́n sì kọlù wọn, wọ́n lé wọn jìnnà, wọ́n sì gba gbogbo ilẹ̀ wọn, wọ́n gba gbogbo ìpín wọn, wọ́n sì di àní ẹni tó ń tinú ògo bọ́nú ògo, inú ìṣeré bọ́ ìṣeré rere. So ìwọ náà fi béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ètò ìpè tọ́lọ́run bá ṣáájú rẹ̀, tí ìwọ náà bá tún ní agbára láti lè tẹ̀síwájú, láti lè gbà á padà, yóò le o, yóò le o, yóò le o. Ọlọ́run ṣáájú rẹ̀, yóò ti palẹ̀ gbogbo nǹkan mọ́, yóò ti parí iṣẹ́, ìwọ kan tó wà lójú kan náà ni. So ìyẹn ni pé ẹni tí ò tí ì gba agbára, ẹ̀rù ó sì tún mọ̀ bá níwọ̀n bàtà sọ pé a kò fún ọ ní ẹ̀mí ẹ̀rù bí kò sí pé ẹ̀mí ìsọdọmọ. Ṣùgbọ́n tí agbára àti gbà padà bá wà, ó rí wípé kíni, tọ́lọ́run bá ti kọlù wọn tán, ìwọ gan kàn tẹ̀síwájú ni, ìwọ kàn mọ́ lé wọn dànù, ó mọ run wọn dànù, ó sì mọ gba ilẹ̀ rẹ àti ìpín rẹ. So ìdí tó fi ṣe pàtàkì fún ọ, tó fi ṣe pàtàkì fún mi láti béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ rẹ, láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi, láti gba gbogbo tí ń ṣe ògo àti ẹ̀tọ́ rẹ àti ẹ̀tọ́ mi tèmi náà padà fún mi, fúnra ara fún mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run rẹ. So káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ire mi, ayọ̀ mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí láì mú ìnira kankan dání, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ẹlẹ́dàá, gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ògo mi, ìrere mi, àwọn irinṣẹ́ ayọ̀ mi àti ògo mi sẹ́yìn, àní àwọn ilé ayọ̀ mi, àwọn mọ́tò ayọ̀ mi, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí pátápátá, àìláìkọ́ ẹyọkan, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ bàbá, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àní àwọn ilẹ̀ mi, àwọn ilé mi, àwọn mọ́tò mi, àwọn irinṣẹ́ mi gbogbo pátá, ní orúkọ Jésù, àti ṣe bùkún mi àti gbogbo àjọ tó wà kékeré. Ọ̀yá ní orúkọ Jésù, àkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbogbo ẹ̀ pátápátá àkọ́ bẹ̀rẹ̀ sí di gbà fún mi, àìláìkọ́ ẹyọkan kọ́ bẹ̀rẹ̀ sí di gbà fún mi, tí gbogbo agbára ni tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo àwọn tó bá fi jẹ́ Ọlọ́run ni, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbà fún pátápátá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ilẹ̀ mi, ní orúkọ Jésù, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbà fún pátápátá. Àní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí di gbà fún pátápátá, tí gbogbo agbára tó fi jọ kó bẹ̀rẹ̀ sí di gbà fún pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní gbogbo ilẹ̀ mi, gbogbo ìpín mi, gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ayé mi, àìkó di gbígbà fún pátápátá, láì kó ẹyọ kan, nípa ìrànlọ́wọ́ àti àṣẹ kó di gbà fún pátápátá láì kó sí mi kan ṣe, nípa ìrànlọ́wọ́, ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀, àṣírí ayọ̀ àti ìkórè ayọ̀. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, ní ànító Ní àyìnṣẹ́kù ní àní ọkàn ọ̀dà sílẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ìkórè, ìwọ Ọlọ́run aláṣẹ Ọlọ́run rere ayọ̀ pápátá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àtìyọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Ẹlẹ́dàá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní gbogbo tí ń jẹ́ àní àṣírí ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́kọ́lá ní ọkọ̀ àṣẹ ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní kí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí lọ́pọ̀lọpọ̀, àní kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ànító ní àníṣẹ́kù ní àní àkùnrin àṣẹ ìkórè ayọ̀ tó kún fún ògo, ìbùkún, ọlá àti wàtí pé àṣírí rere ìtókún fún ọlá rẹ àti tóbi rẹ sẹ Ọlọ́run ìbùkún rere, ẹ̀bùn rere pípé láti òkè láti orí tẹ̀mẹ́mọ́ wa. Olúwa, ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àní kí bẹ̀rẹ̀ sí kó àwọn kórè wọ̀nyí ní ayọ̀ àtàlàfíà ní ànító ní àìṣẹ́kù ní àní àkùnrin àṣẹ àìtọ́ bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà débi pé àmọye àwọn ènìyàn náà gbà yà ni wọ́n mọ̀ jàǹfààní rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún o, Olúwa kún wọ̀ mí lódìdí. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, mo ní kún fún agbára rẹ, àyè láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láti tún ẹsẹ̀ ní akọ̀rọ̀, àyè láti mọ kórè ayọ̀ àti mọ ní àṣírí ayọ̀ rere pápátá lọ́pọ̀lọpọ̀, àyè láti àkúrẹ́ sí ojú tàṣí wọn ní àní tó dáṣẹ́ kúrẹ́ ní àní àkúrẹ́ ṣe. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ dá mi tògótògó ni, ní pé ó dá mi tìyàtìyà, ó dá mi pẹ̀lú òṣì, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ wípé ìwọ dá mi tògótògó, ó yá, jẹ́rìí wà láàyè rẹ, jẹ́ kó ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ ju ọgbọ́n, ìmọ̀ àti òye mi lọ. Jẹ́ kí ògo mi kó bẹ̀rẹ̀ sí ní tàn tó bẹ́ẹ̀ jẹ́ ẹnikẹ́ni ò ní sí láti lè dáwọ́ bàjẹ́, láti lè gbé àyè, láti lè gbé pamọ́ àbí láti lè gbà lọ́wọ́ mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, rántí àní ìwọ sá sọ pé ìwọ dá mi tògótògó ni, àní tó túmọ̀ sí pé ìwọ kò dá ìyà àti òṣì mọ́ mi ṣe. Èmi kọ́ ni mo ní òṣì àti àṣepọ̀ bí àti ṣe èyí ni mo ṣe kí o nítorí ọ̀rọ̀ rẹ tí ìwọ ti sọ jáde wípé àní ìwọ dá mi tògótògó ni, àní ìwọ kò dá mi fún ìyà jẹ. Àní rántí ọ̀rọ̀ rẹ wípé ìwọ sá sọ pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, ó yá, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi lọ ògo ayé mi àjọkọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ báyìí, ó yá, bẹ̀rẹ̀ sí mú ògo mi tàn báyìí, àní tó bẹ́ẹ̀ gẹ̀ tí àyè kò ní sí àti tó bẹ́ẹ̀ gẹ̀ ló lè dáwọ́ bò àbí gbé pamọ́ mọ́. Olúwa kó ya jẹ́wọ́ agbára rẹ sẹ́, ẹ̀yà fi tó bá agbára àti àjùlọ rẹ hàn. Ògo ayé mi àjọkọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ báyìí, ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú ògo ayé mi tàn, àyè bẹ̀rẹ̀ sí mú ògo ayé mi búyọ, àìní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ, àní kí èmi bẹ̀rẹ̀ sí ṣe rere, àní ṣe rere àyíkọ́ bẹ̀rẹ̀ sí tèmi, àní mú ògo ayé mi búyọ sẹ́, nítorí pé ọ̀rọ̀ rẹ ní pé ìwọ dá mi tògótògó, àní ìwọ kò dá mi fún ìyà jẹ, àní ọ̀rọ̀ rẹ ní pé ìwọ gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ, àní rántí ó nítorí ọ̀rọ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ, àti pé inú rẹ lọ sọ pé ìwọ dá mi tògótògó, ìwọ kò dá mi fún ìyà jẹ. Ọ̀yá, àní mú ògo ayé mi búyọ báyìí nípa agbára àti àṣẹ rẹ, jẹ́ kó ògo ayé mi kó búyọ báyìí pátápátá ju ọ̀rọ̀ rẹ, àní ju ọgbọ́n, ìmọ̀ àti òye mi àti tí ẹ̀dá ẹ̀dá yẹn gbogbo lọ. Ọ̀yá, àní ògo ayé mi gbogbo ayé tó fi jẹ́ lọ, ọ̀yá, fi mú tàn báyìí, àní kó bẹ̀rẹ̀ sí tàn ní gbogbo ọ̀nà, àní jẹ́ fẹ́ bí mú ògo ayé mi tàn sẹ́, àyà jẹ́ kó ògo ayé mi kó búyọ sẹ́, èyí jáde kẹ́lò lè dábọ̀ àbí gbé pamọ́ mọ́. Bàbá, fi àjùlọ rẹ hàn, ọ̀yá, fagbára rẹ hàn, ògo ayé mi kó búyọ, àní kó tàn, àní kó sì mọ́ gbilẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún rẹ tó ń ṣiṣẹ́ agbára, ọwọ́ ọ̀tún rẹ tí a gbéga ni mo béèrè fún. Fi dì mí ní ọwọ́ ọ̀tún mú. Ó yá, fi gbé mi ga, fi mú mi wọnú ògo lọ pátápátá, fi gbé orí mi sókè pátápátá. Ilẹ̀lẹ̀ kì í ṣàyè mi mọ́ kọ̀ pátápátá láti òní lọ. Ọwọ́ ọ̀tún rẹ tí ń ṣọwọ́ agbára tó ń ṣọwọ́ ńlá ní tí a gbéga ni, Olúwa, fi di ọwọ́ ọ̀tún mi mú, fi fà mí lọ́wọ́ sókè pátápátá, kí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo tó ga tó tóbi jọ lókè lókè. Orí mi kó bẹ̀rẹ̀ sí lékè sáá kébè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé orí lèmi ọmọ jẹ́mi kì yóò jẹ́ ẹrù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún, èyí tí a gbéga, Ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó ṣòun ńlá, tó ṣòun agbára ni èyí tí à ń gbéga nígbà gbogbo ọjọ́ gbogbo ni, ní orúkọ Jésù Kristi. Ó yá, fi dì mí lọ́wọ́ ọ̀tún mú o, bàbá, àní fi fà mí lọ́wọ́ sókè. Ó yá, bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀, kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, kí bẹ̀rẹ̀ sí fọ inú ògo. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, Ẹlẹ́dàá. Ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ó yá, fi fà mí lọ́wọ́ sókè, àní kí bẹ̀rẹ̀ sí ní fọ̀, kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, àní kí bẹ̀rẹ̀ sí jálágbára nínú ògo sẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí dẹni gíga, ẹni tí a yọ, àní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù, gẹ́gẹ́ bó sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, àní kébì kí mọ̀ jẹ́ orí sá, àní kórìí mi ọmọ kí mọ̀ gbé, kí mọ̀ kórìí mi ọmọ gbé sókè nígbà gbogbo, àní kí mi mọ̀ jẹ́ orí láyé, kí mọ̀ ṣe jẹ́ ẹrù mọ́ ní orúkọ Jésù Kristi, torí pé àní ìsàlẹ̀ kì í ṣe tèmi, àní ìlẹ́lẹ̀ kì í ṣe tèmi, ẹni òkè ni mí, àní ìwọ Ọlọ́run dá mi, ẹni ìgbéga ni mí, ìwọ Ọlọ́run dá mi. Mo ṣe ké ní orúkọ Jésù Kristi ní ìdájí ní òwúrọ̀ yìí, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, àní fi di ọwọ́ ọ̀tún mi mú. Ó yá, àní fà mí lọ́wọ́ sókè, àní pápátá, àní kí ìjẹ́ rẹ̀ sí fọ́ nínú ògo, àní kí bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, àní níbi gíga lókè lókè tí ọ̀gá jùlọ, àní orí mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí gbé sókè sáré ojoojúmọ́, àní fún ògo, fún rere, fún ìgbéga, fún àṣírí ẹ̀rọ rere pápátá gbogbo, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní kí èmi ọmọ jẹ́ ní òkè, àní kí èmi ọmọ sì jẹ́ ilẹ̀ mọ́. Èyí tó pọ̀ ọ̀rọ̀ rẹ̀ ni pé orí lèmi ọmọ jẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ọjọ́ ayé mi sẹ́, ayé mi kì yóò jẹ́ ẹrù, èmi ọmọ lékè sani, àní èmi kì yóò jẹ́ nílẹ̀. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà? Ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọwọ́ ọ̀tún agbára tí ń ṣe láta gbéga ni, ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ó yá, bẹ̀rẹ̀ sí fà mí lọ́wọ́ sókè. Ó yá, bẹ̀rẹ̀ sí gbé mi ga. Ó yá, bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè. Àní kí èmi ọmọ sì jẹ́ nílẹ̀ mọ́, àní kí èmi ọmọ sì jẹ́ ní ẹ̀yìn mọ́, àní kí èmi ọmọ sì jẹ́ ní ẹ̀yìn pẹ̀tẹ́lẹ̀ mọ́. Bàbá, ó yá, fọwọ́ ọ̀tún agbára tì mí mú. Ó yá, mọ́ gbé mi lórí sókè. Ó yá, mọ́ gbé mi ga. Ó yá, mọ́ gbé mi lórí sókè. Ó yá, mọ́ gbé mi ga. Ó yá, mọ́ ṣàṣegbà ayọ̀ òru inú ayé mi sẹ́, àní gbà gbogbo ní ọjọ́ gbogbo láti àkókò yìí lọ, àní orí mi, àní kọ́ mọ jẹ́ ògo mọ̀ wà lókè lókè nígbà gbogbo, àní kí èmi ọmọ jẹ́ ní òkè nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní kí èmi ọmọ sì jẹ́ nílẹ̀ mọ́, àní kí èmi ọmọ fọ nínú ògo nípa agbára àṣẹ nígbà gbogbo. Ó yá, ọwọ́ ọ̀tún agbára fi dì mí lọ́wọ́ ọ̀tún mu o. Ó yá, fi fà mí lọ́wọ́ sókè. Ó yá, fi gbé mi ga. Ó yá, lọ́ fún mi pàṣẹ nínú ògo tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, wá pa ní àṣẹ ní orí, kì í ṣe àbá. Ó pa láṣẹ fúnra rẹ ni. Ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù yìí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire mi, gbogbo tí ń ṣe oore tó yẹ mí láti di ẹni tó ń fọ̀ nínú ògo, tó ń pàṣẹ nínú ògo, láì kó ẹyọ kan, yá yọ̀ǹda rẹ̀ fún mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó tún pa láṣẹ. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá láì kù síbi kankan, èyí dálábàá o, ṣùgbọ́n mo pa láṣẹ ni. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ire wá sọ́dọ̀ mi. Gbogbo ohun tí ayé mi nínú gẹ́gẹ́ bí ohun rere láti mọ sọ̀rọ̀ ògo, láti mọ dàgbà nínú ògo, láti mọ rìn nínú ògo, láti mọ yan fada nínú ògo. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi, kẹ́ sì mọ fi wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní mo pa láṣẹ ni, mi ò dá lábàá o. Ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù yìí, ní orúkọ Jésù Kristi, gbogbo ohun tí ń ṣe ohun rere ayọ̀ mi tó wà nínú rẹ, àní gbogbo tí ń ṣe rere ògo táyé mi nínú tọkàn mi gbogbo tó wà nínú rẹ, ní orúkọ Jésù, á bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún báyìí. Ní orúkọ Jésù, á bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún báyìí. Ó yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní bẹ̀rẹ̀ sí kó yọ̀ǹda rẹ̀ fún mi. Àní bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Mo pa láṣẹ ni, mo pa láṣẹ, mi ò dá lábàá o. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àní nínú rẹ, ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù yìí, àyè gbà mí láti ṣe rere. Àní ìnira àti ìwọ kò sì fún mi láti ṣe rere sẹ́ ní gbogbo ọ̀nà. Àní èmi ó sì rè, mi ó tayọ, èmi ó sì rógo lò. Ó yá, àní gbogbo rere ayọ̀ tó yẹ mí, àní tó tọ́ sí mi, àní tí wáyé mi nínú, ó yá, nínú rẹ, ní orúkọ Jésù Kristi, ó yá, yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yá, nínú rẹ, yá yọ̀ǹda sí mi. Ìwọ ọ̀sẹ̀, ìwọ oṣù, ó yá, yọ̀ǹda rẹ̀ fún mi láì kó ẹyọ kọ̀ọ̀kan ní àìtúnṣe, ó yá, yọ̀ǹda fún mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀ pátá, fún gbogbo tí Ọlọ́run dá pátá. Ó yá, gbogbo tí ayé mi nínú, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ pàṣẹ nínú ògo, láti mọ tinú ògo bọ́ọ̀nù ògo náà lápọ̀nà adégbèga bọ́ọ̀nù láti mọ jẹ́ orí, láti mọ lékèsà nígbà gbogbo ọjọ́ gbogbo, àní láti mọ ṣàṣírí ayọ̀. Ó mọ padà ṣe mi ọ̀dọ́ lábàá ní orúkọ Jésù Kristi. Ní ọ̀wọ̀ọ̀wọ̀, ó yá, ẹ̀rẹ̀ tí kò yẹn wá sọ́dọ̀ mi, kẹsì mi dáadáa àwọn ètò yẹn wá fún mi ṣe, àmọ́ kó àwọn ènìyàn lọ́wọ́ fún mi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá pápátá, àní ẹ̀bẹ̀ sí darí wá sọ́dọ̀ mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun rere ayọ̀ tó go tó lógo tó tayọ jùlọ, èyí tí ayé mi nílò, àní tí ọkàn mi gbòǹgbẹ fún, àní láti mọ fọ̀ láti nínú ògo, àní láti mọ gbilẹ̀ nínú ògo, àní láti mọ tinú ògo bọ́nú ògo náà bọ́nọ́lá, àní láti mọ ní àìtọ́ ìṣẹ́kà ní àkókò àṣẹ ohun gbogbo gbogbo tí ọkàn mi fàtí dáyé nínú. Àní ẹ̀bẹ̀ sí kóró wa dá wọ kó ẹ wá sọ̀rọ̀ sọ̀rọ̀ mi. Àní gbogbo àwọn kan wọ̀nyí, ẹ̀bẹ̀ sí darí àwọn kan wọ̀nyí fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní ẹ̀bẹ̀ sí darí wọn sọ̀rọ̀ mi. Ẹ̀bẹ̀ sí kó wọn lé mi. Àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí Ọlọ́run dá gbé sọ́wọ́, ẹ̀bẹ̀ sí kó gbogbo ayé mi wá fún mi sẹ́. Ohun gbogbo tí ayé mi nílò, ohun gbogbo tí ọkàn mi gbogbo fún rere, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ pàṣẹ, láti mọ tinú ògo bọ́nú ògo, láti mọ ní àṣírí ayọ̀ òrèrè pápátá, àní láti lè jẹ́ni tó ń gbilẹ̀ nínú ohun rere ṣiṣẹ́ pátá, àní tó ṣàṣeyọrí rere gbadé ojoojúmọ́. Ó yá, àní ẹ̀bẹ̀ sí kó wá fún mi. Àní ẹ̀bẹ̀ sí ìdarí fún mi ní orúkọ yẹn, kó wá fún mi. Ẹ̀bẹ̀ sí ìdarí fún mi nípa agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú? Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú? Ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá tá sọ pé mi ò mọ̀ rí gbà. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá tá sọ pé mi ò mọ̀ rí gbà. Ẹ̀yin wo lọ̀rọ̀ ìgbèrú? Ibikíbi yóò kẹ́ wá, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín àbí tá fi pàdé ara wa láti jíṣẹ́ mi fún mi, tá sì ní tàṣí ara wa, tá sì fi dára wa mọ̀ láti àkókò yìí lọ, kó bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi pa láṣẹ ni mi ò dá lábàá. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ẹ̀yin wọ̀nyí àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí ara. Ẹ̀yin tí ẹ wà ní ìjọba àbí nítòsí ni, àní tí ẹ kẹ́ ìtọ̀ mi àbí tí ẹ kìtọ̀ àbí tí ẹ ká pàdé ara wa, tẹ́ bẹ̀rẹ̀ sí pàdé láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ọ̀rọ̀ ìtọ́sọ àti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìmọ̀ wípé àní ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá, àní lèmi ọmọ rí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àtìlẹ́yìn láti Síónì Ọlọ́run alààyè lèmi ọmọ rí gbà nígbà gbogbo lọ́jọ́ ayé mi. Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú? Mo pa ní àṣẹ mi ò dára ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ kó àjọ wá sọ́dọ̀ mi. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, tó yẹ kẹ́ tọ̀ mí wá, èyí tí fi tọ̀ yẹ tó yẹ kí n tọ̀ lọ, tá fi pàdé àwọn tó yẹ ká pàdé, mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní mo pa láṣẹ ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí gbèrú pátápátá, àní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àní tí ẹ fi jíṣẹ́ mi fún wa, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Àní ẹ̀yin tọ́rọ̀ gbèrú láti kọ́ yọ̀rọ̀ ní ọ̀rọ̀ tá ti fìdí rẹ̀ múlẹ̀, àní nípa ti tèmi nínú ìwé mímọ́ wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, àní láti ibi mímọ́ wá lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run àní láti Síónì lèmi ọmọ rí gbà. Mo pa láṣẹ ni mo jẹ́ lábàá, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, tó yẹ kẹ́ tọ̀ mí wá, tí fi tọ̀ yín lọ, tó yẹ kí n tọ̀ lọ, tá fi pàdé tó yẹ ká pàdé ara wa, ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, àní kẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, kẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi. Láì mú ní àti ìdíwọ́ kan dání, àní ká bẹ̀rẹ̀ sí pàdé ara, kẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Àní orúkọ Jésù Kristi, àní kò tún sí ìdíwọ́ àti ìdènà àti àdó kankan fún mi mọ́sẹ̀, àti fún ẹ̀yin náà mọ́. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ká bẹ̀rẹ̀ sí pàdé ara báyìí, àní kẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera yín ní Goliath, Farao, Amani? Ẹ̀yin wo lẹ pera yín ní ọlọ̀tẹ̀ láti mọ dojúkọ mi àbí láti mọ sọ pé ẹ fi àkókò mi ṣòfò àbí ọjọ́ orí mi ṣòfò, láti mọ jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún gbogbo tí ń ṣe ayé mi? Ẹ gbọ́ o, ní títí èmi, ọ̀ pé o mú kọra rẹ, kálukú ló lóko tiẹ̀, ọ̀ dákọ̀ ti ara rẹ ni o. Èmi ní ti tèmi lèmi sọ, so wọ́n náà ọ̀ sọ nípa titi ẹ. Tó bá rí pé ìwọ̀n tiẹ̀ kọ̀ wá kàn, o lè mọ̀ fi okọ̀ tèmi gbàdúrà yẹn. Sunday Ọládélé ló kọ tèmi. Ó sọ pé ní ti tèmi, Sunday Ọládélé, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kankan lórí ayé mi mọ́. Ìdí ni mo ṣe pa láṣẹ àti ẹ̀yin àti gbogbo agbára yín àti ìjọba àti ìgbìmọ̀ yín, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ní ayọnilẹ́nu, anira, àfọkújà ní àfọkọ́ ẹni ṣòfò, àfọjọ́ ẹni ṣòfò? Ẹ̀yin wo lẹ pera ní Gòláyátì, Dáfídì àbí Ámọ́nì, àyíntẹ́ pera ní ọlọ̀tẹ̀? Ẹ gbọ́, àní ní orúkọ ti Jésù Kristi, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ fàkókò rẹ̀ ṣòfò mọ́, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ dádúró mọ́, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ nílára mọ́, àní èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ fẹjọ́ rẹ̀ sùn. Ètò pé tí Ọlọ́run alààyè lèmi ṣe bí kì í ṣe ti ènìyàn. Àní Ọlọ́run ni ẹlẹ́dàá ayé mi. Jésù Kristi ti kó ìtàjẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí tèmi, ó ti ra ayé mi padà, ayé mi ti kó lọ gbogbo, ayé mi ti kó lọ gbogbo tí í ṣe ìgbèkùn òkùnkùn àti ayé. Àní abẹ́ oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run lèmi sì wà. Èyí ni mo ṣe pa láṣẹ o, ẹni yòówù kó wù kẹjẹ kọ̀ọ̀kan mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti gbogbo ìjọba yín, àti gbogbo ìgbìmọ̀ yín, ní orúkọ Jésù, ẹ̀yà ẹ run dànù. Àní orúkọ Jésù, ẹ run dànù. Ẹni yòówù kó wù kẹjẹ, mo ní ẹ run dànù. Àní tó pé mi ṣe ẹni tẹ́ tún lè jọ lẹ́nu mọ́, èmi ṣe ẹni tẹ́ lè dojúkọ mọ́, èmi ṣe ẹni tẹ́ lè dádùn àbídílọ́ àbídílẹ̀ mọ́, èmi ṣe ẹni tẹ́ lè fà kókó rẹ̀ ṣòfò àbí tá lè mọ́ fi ọjọ́ orí rẹ̀ ṣòfò mọ́, èmi ṣe ẹni tá lè mọ́ jù láti ṣe rere mọ́. Àní ta ni yín o, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ń ṣe, tẹ́ ẹ pẹ́ ní Fáráò, Gòláyátì òmíràn, àbí Solomon, àbí ẹ bẹ́ẹ̀ ti pé Amọ́nì, ẹ̀yin àwọn ọlọ̀tẹ̀ gbogbo, ní orúkọ Jésù mi, mo ń dálábà mọ́ padà ṣe àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ run dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára, àní ẹ run dànù. Mi ń dálábà mọ́ padà ṣe ni, àní ẹ run dànù. Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run kákò lórí ayé yín, àní orúkọ Jésù, ẹ run dànù. Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run kákò lórí ayé, àní ẹ run dànù. Ìtọ́ pé mi ò ṣe dílọ, mi ò ṣe dílọ, mi ò ṣe dákúdúró, àní mi ò ṣe takò, mi ò ṣe fọjọ́ àkókò rẹ̀ ṣòfò mọ́, èmi ò ṣe tẹ́lẹ̀ mọ́ fọjọ́ rẹ̀ ṣòfò. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà, àní aṣọ orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ní òní, fún àwọn ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí.
Nídàájí àti fún etí rẹ̀ tí kò wò láti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, fún ọwọ́ ọ̀tún agbára tí wọ́n sì ti fi gbà mí pẹ̀lú, tó sì ṣàṣepá rẹ̀ nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Atóbijù, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé fún gbogbo oore ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní ìdájí ní òwúrọ̀ yìí, fún agbára rẹ, fún títóbi rẹ àti ìwàláyè rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo yìn ọ́ fún ọ̀rọ̀ ibi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi mú mi tẹ̀síwájú fún rere, láti sọ mi dálágbára ní ọ̀tun ní rere, láti mú mi gbinlẹ̀ sí fún rere, àì láti jẹ́ ẹni tó tún mọ tinú ògo bọ́nú ògo fún rere. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Èyí jẹ́ pé mi ò fi ní jẹ́ ní ẹni ilẹ̀ ẹni wá ẹni ẹ̀yìn mọ́, bí kò sí pé ẹni wájú àti ẹni òkè ní gbogbo ọjọ́ mi. Ògo ni fún orúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi ní àkọ́tún ní òwúrọ̀ ní ìdájí, àní fọwọ́ ọ̀tún wa gba tí ọ̀tún ẹyẹ tó fi gbà mí pátápátá ní àkọ́tún ní òwúrọ̀ láti gbé mi sọ, láti sọ mi jọ mi láyọ̀. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, fún ìjẹ́rìí wà láàyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé wọ́n sì ń tẹ̀síwájú, mo tẹ̀síwájú láti mọ gbọ́ tèmi, láti mọ jẹ́rìí wà láàyè nígbà gbogbo nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo tí ń ṣe tèmi pátá. Ògo ni fún orúkọ rẹ. Ẹ̀mí àwọn olè mọ̀mọ́ dá gbogbo ògo padà sọ́mọ sọ wípé o ṣé o, mo yàn ọ́ lógo. Ìdí mo ṣe ké o, ọ̀yá sí bàjá sọ, mo gba ògo lọ, ọ̀yá mo gba ìyìn lọ, mo jẹ́rìí agbára lọ, mo fi ọ̀rọ̀ àti tóbi àti àjùlọ rẹ hàn ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ tí àti wá lọ. Ní orúkọ Jésù Kristi, mo wá tún pariwo iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ rẹ, títóbi rẹ, wà láàyè àti àjùlọ rẹ, wá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, wá túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára, wá túbọ̀ jẹ́rìí wà láàyè bó ṣe, wá túbọ̀ fi tóbi rẹ hàn bó ṣe fi hàn. Jẹ́ kí ìwà láàyè rẹ kó túbọ̀ fara hàn bó ṣe wà, wá túbọ̀ náwó ọ̀tún wa gbájú bó ṣe lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi tóbi rẹ hàn, láti mọ fi ayọ̀, láti mọ fi fẹ́ rẹ hàn, láti mọ mú aṣeré ní gbogbo ọ̀nà, láti mọ mú wa kí ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mọ yé wa bó ṣe wà lọ, láti mọ ní ìran tuntun rere mìíràn, láti mọ lépa ìjọba ọ̀run tuntun ayé lọ, àì láti mọ gbé nínú ìfẹ́ ìjọ ayé lọ, láti mọ lè bọ́ sọ́wọ́ Sátánì àtàrí kiri àjọba òkùnkùn lọ. Olúwa kún mi kún, wá túbọ̀ sọ iná ẹ̀mí àtàgbára kalẹ̀, wá túbọ̀ sọ àti àtijọba rẹ kalẹ̀. Ògo ni forúkọ rẹ pé wọ́n ti ṣe yìí bẹ́ẹ̀. Ògo ni forúkọ rẹ pé wọ́n ti gbàdúrà títí ayé àwọn ọmọ yẹn láwọn gbórúkọ rẹ ga. Ó ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ fún títí àtàgbára rẹ. Jésù Kristi Olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tó yẹ láti mọ ìyìn, láti mọ gbéga, ìwọ làwa ń fọpẹ́ fún, ìwọ làwa ń fìyè fún, ìwọ làwa júbà, ìwọ làwa ṣìnà bá gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára nínú ayé wa. Olúwa, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́, láti mọ fògo forúkọ rẹ fún ọ̀sẹ̀ tó ṣe lọ́sẹ̀ rere fún wa, fún oṣù tó ṣe ní oṣù rere fún wa, àní ti bùkún ti ògo tó láti wà, nítorí pé ayé ẹnì kòkò tó wálẹ̀ mọ́ bí kò sí pé yọmọ ga sí oṣù mọ́ gbòòrò sí nígbà gbogbo fún rere, a sì mọ nẹ́ẹ̀rẹ́ ayọ̀ rere lójoojúmọ́. O ṣé Ọlọ́run àtóbi jùlọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Àní àdúrà wa tó ti jẹ́ tẹ̀wọ́gbà nígbà gbogbo yóò túbọ̀ mọ jẹ́ tẹ̀wọ́gbà síwájú àsíwájú sí i, a sì mọ̀ tinú ògo bọ́nú ògo ni láyé, a kò ní wálẹ̀ mọ́. Gbogbo kórajọpọ̀ kíkórajọpọ̀ tó bá tó fẹ́ jẹ́ ẹnikẹ́ni nínú wa wálẹ̀, àní wọ́n á ṣègbè dànù, wọ́n á sì rún dànù. Bẹ́ẹ̀ ni àyè ó sì mọ gbà wá fún rere nígbà gbogbo. Ibikíbi tẹ́ṣẹ̀ ní kọ̀ọ̀kan wa bá tẹ̀, ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run gbàbẹ̀ fún wa. Ọwọ́ wa ó bẹ̀rẹ̀ sí kóre jọ láti sin lọ, ọwọ́ wa ó bẹ̀rẹ̀ sí gbà láti sin lọ, ọwọ́ wa bẹ̀rẹ̀ sí gbóore sí láti sin lọ, ẹsẹ̀ wa bẹ̀rẹ̀ sí darí wa sí gbogbo tirẹ̀ bá láti sin lọ, láti sin ní ojú nígbà tí gbogbo ògo àti sí ìjẹ́ tọlọ́run títí láì àti láíláí, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.